Àbúrò mi tó jẹ́ last born wa ló bá mi kẹ́rù wá nígbà tá a kó síbí. Kò pè mí dè ní. Ó dẹ̀ délé, ó dẹ̀ lọ pé àwọn family tó kù pé ìgbà tí wọ́n ń béèrè pé ibo ni kán kọ́lé sí, pé èmi lọ ń gbọ́rọ̀ tí wọ́n ń sọ ní ṣọ́ọ̀ṣì, pé pásọ̀ yẹn wá divert mi.
Ẹ̀yin èèyàn mi lórí òjíṣẹ́, ó mà ga ọ́. Ẹ rò pé mo mú wa lé ní. Ṣe rí tí a bá sọ pé àwọn ọkùnrin, àbí sọ pé ẹ̀yin ọkùnrin, pé ẹ tọ́jú ìyàwó yín, ẹ máa tọ́jú àwọn ọmọ yín. Ẹ má máa ṣe ṣọ̀kí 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 káàkiri. Òun ni nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Suebebe nísìn. Pẹ̀lú bí bàbá yẹn ṣe wà, bó ṣe sick tó, a ò rí ẹ̀yàwó débi pé a máa rí àwọn ọmọ. Ó ṣàbímọ, ó sọ gbà yẹn pé òun lọ́mọ sí Canada, òun lọ́mọ sí gbá, òun lọ́mọ sáwo, àti ẹ̀ wá rí ọmọ kankan pẹ̀lú ẹ̀ débi pé a máa rí ìyàwó àbí a máa rí mọ̀lẹ́bí pẹ̀lú ẹ̀. Ẹ̀yin náà ẹ̀ mọ irú ìwà tí ó ti wù sí ìyàwó àtọmọ nígbà tó ṣì wà ń Ṣàngó Òde. Ó wá dọjọ́ alẹ́ nísìnyí, kò síyàwó, kò sọmọ tó lè dúró tì í, wọ́n ṣẹ̀ wá ń gbàyàn fún un. Torí ẹ̀ la fi máa sọ pé ẹ̀yin ọkùnrin, ìwà tẹ́ bá hù síyàwó yín, ẹ má rò bóyá àwọn ọmọ orí o, wọ́n ń rí wọn kàn lè sọ̀rọ̀ ńgbà náà ni. Ẹ wá wo ìgbà tó dọjọ́ alẹ́ bàbá Suebebe nísìn tó nídìí ìyàwó, àwọn ọmọ ṣe kí ni? Àwọn ọmọ máa pack ìyá wọn lẹ̀ ni. Torí ẹ̀ lọ́ fi máa sọ wípé ọjọ́ alẹ́ obìnrin òun ni ọmọ, ọjọ́ alẹ́ ọkùnrin òun ni ìyàwó. Ẹ̀yin náà wá lọ gbọ́ ohun tí bàbá Suebebe tí wọ́n sọ, tí Àgbàlá Gabriel tó ń bá wọn bẹ̀bẹ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ̀yin mọ̀lẹ́bí bàbá Suebebe, ẹ wá wò ó. Bàbá Gabriel láti máa sọ wípé látìgbà tán ti kọ́lé yẹn fún wọn, àwọn ò rí ẹbí wọn kankan tó yọjú, débi pé ìyàwó gan yọjú àbáwọn ọmọ. Ó máa ṣe. Ẹ̀yin náà wá lọ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀, àbí kí n sọ wípé kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀, ẹ wá lọ gbọ́ lẹ́nu wọn.
Ẹ kí wa, ẹ ra mà, ó yá, bá ń gbé wọn. Ẹ pẹ̀lẹ́ mà, àlàáfíà fún yín mà, yóò dáa fún yín o. Ẹyà ẹyà, ìwọ náà ó ti tó ọ, òwò náà ní sáwọn náà lè tó ni. Bàbá dájà ni abẹ́ ẹ pẹ̀lẹ́, ṣé bàbá fẹ́ bọ̀ tà ní? Ó yá, ó better, ó better. Ẹ ṣe lè mo fẹ́ pe family wọn. Mo ní mi ò like I'm calling them, mo ń bẹ̀ wọ́n pé ẹ yọjú sí bàbá. Ó dà bẹ́ẹ̀ yẹn tó bá ti wá síwájú, wọ́n ti wá sí, ó dà bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ bẹ̀ family bàbá kan wá, kan wá wò wọ́n. Ẹ wá wo bàbá. Ń bá ń gbà wọ́n ti kọ́lé fún bàbá síbí. Bàbá, ṣé anybody wá yín wá?
Ẹ pásítọ̀.
Sá.
Ṣeré lè tẹ́fẹ́ ṣe yìí, mo ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún yín, but ẹ fẹ́ understand mi.
Ok.
The problem they have with me lówó tán dá fún mi yẹn. Ó tọ́ mò ń sọ fún yín. Àbúrò mi tó jẹ́ last born wa ló bá mi kẹ́rù wá nígbà tá a kó síbí. Kò pè mí dè ní. Ó dẹ̀ délé, ó dẹ̀ lọ pé àwọn family tó kù pé ìgbà tí wọ́n ń béèrè pé ibo ni kán kọ́lé sí, pé èmi lọ ń gbọ́rọ̀ tí wọ́n ń sọ ní ṣọ́ọ̀ṣì, pé pásọ̀ yẹn wá divert mi, pé kí n wá kọ́lé sí Ìbàdàn, pé dẹ́ni irú owó tí mo gbà yẹn, pé ṣé kò yẹ kí n ṣẹ́tù àwọn ọmọ yẹn sọ fún yín láti jọ́ ẹ pé ẹ ní láti pè wọ́n.
Bàbá, ó yẹ kí family yín wá wò yín. Ẹ má sọ bẹ́ẹ̀ yẹn, ó yẹ kán wà.
Mi ò rán, mi ò bẹ̀ wọ́n sá. Bíbí tí mo wà yìí, mi ò ní problem, mi ní problem o. Mò ń bẹ̀ yín ní mi ní problem. Bọ́n wá wo bí ìgbà tán wá wo pé àyè ibo ló bá lé ayé ẹ̀ dé ni. Gbogbo aláǹgbá ló dẹ̀ dàkún
Bàbá, ẹ̀yin bàbá, ẹ̀yin náà ẹ má sọ bẹ́ẹ̀ yẹn o, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn o. Kò ní burú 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 kó má ku àwọn èèyàn mọ́ ni o.
Okay, sir.
Kò ní burú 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 kó má ṣe kí ni, kó má ku èèyàn mọ́ ni o. Àwa táwa wà pẹ̀lú yín, ìfẹ́ pé à ń wò yín, ẹ jẹ́ bàbá, àánú Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Kristi ó dáa. Bàbá yìí, ká dúró tì wọ́n.
Mi ní kẹ́ mọ́ sọ̀rọ̀ sá o. Ẹ ṣe gbogbo láìpẹ́ wá bẹ́ẹ̀ ṣe, ẹ ṣe But in Genesis ọ̀rọ̀ yẹn mo sọ fún yín yẹn, owó tán dá ẹ, ó tẹ̀ mí ló tẹ pè mí pé à owó yẹn ṣe kán ṣe s'account. Mo ní láéláé, mo ní nǹkan táwọn èèyàn ní kẹ́ bá mi ṣe yẹn ń sà ní kẹ́ bá mi ṣe. Ó dáa, nígbà tí bá gbowó yẹn gbà yẹn tí mò ń fún gbálá lówó, tí mò ń fún kòkò lówó, ṣé lè dúró kí n sanwó ọdún 3 lé mi rent? Ṣé owó yẹn ò ní pé? Nígbà yẹn gan tán sọ pé kò síbi tán máa gbé mi dé, kò sínú ilé yẹn tí landlord àfẹ́ gbà mí sílé. Bẹ́ẹ̀ ni sà, pẹ̀lú condition tí mo wà yẹn.
Nígbà yẹn lọ́hùn.
Bẹ́ẹ̀ ni sà.
Kí wàá ní ìgbà tẹ́ ẹ pé family, kí ni wọ́n ń sọ?
Kò sí, wọ́n kì í ṣe wọ́n wá direct. Wọ́n face mi direct.
Bàbá, ẹ ṣe pé wọn kàn wá báyìí, ẹ ṣe já bá wọn sọ̀rọ̀, ẹlòmíín wò nu wọn kàn wá wò yín, bàbá.
Ẹ̀yin ẹ sọ sà, tẹ bá fẹ́ sọ pé kán wá ọ̀ mi ní bẹ́ anybody wọn. Tẹ bá fẹ́ sọ sà, ẹ sọ. Mi lè disturb yín, mi dẹ̀ mi gbọ́n tó yín so ti yẹ yín. Ẹ sọ nǹkan tẹ bá mọ̀ pé ẹ fẹ́ sọ. Tẹ bá fẹ́ kán wá, ẹ sọ. Ṣebí gbogbo nọ́mbà ìyá ẹ̀dá, ṣebí gbogbo nọ́mbà wọn ló wà ń bẹ́ẹ̀. Tẹ bá fẹ́ pè wọ́n, ẹ pè wọ́n. Oníkálukú wọn máa kò sówó mọ́tò ní bí mo pè léyìn sẹ́yìn, ó lè lóhùn àtọmọ òun ọ̀sẹ̀ kejì rèé tán ti jẹun gidi mọ́. Ṣé èmi tára ẹ̀ ò yá tí mo bá yín sọ, tẹ́ ẹ̀ ń sọ pé ọ̀sẹ̀ kejì rèé tẹ́ ti jẹun gidi mọ́, ṣé irú statement yẹn ló yẹ kó jáde?
Ṣé ok, ṣé nọ́mbà àwọn ọmọ yín lélẹ̀?
Àtàwọn ọmọ mi wà ń bẹ tẹ àwọn.
Obìnrin, ọkùnrin, àbúrò wọn.
Ṣé àbúrò mi ọkùnrin yẹn ló kẹ́rù wá bí láìjọ́ tó ti kẹ́rù wá bí kò pè mí dè ní. Ẹni tán bí mi tẹ̀lé gan wà lábẹ́òkúta, kò lè lóhùn ò gbọ́rọ̀ yẹn. Ìgbà tára mi ṣe bẹ̀rẹ̀ tí ò yá yẹn, wọ́n máa ń pè mí. Mo wá ní wọ́n á ní bá wọ́n bá mi ṣe kinní kan lábẹ́òkúta, àmọ́ á ní àǹtí ẹjọ́ ẹ bá mi lọ gba kinní yẹn lọ́dọ̀ ṣọ́ọ̀ṣì pásítọ̀ yẹn, kẹ́ bá mi gbé lọ sí Kútọ̀. Mo ní láti Kútọ̀ wọ́n á rí mọ́tò Ìbàdàn. Oníṣẹ́ olùṣọ́ yẹn ò lè kò lè wá, kò lè gbé kinní yẹn wá bá wọn lé ni. Káwọn máa pòrùn kiri torí pé wọ́n fẹ́ fún ẹ lóògùn. Kò kẹ́ gbogbo wọn dúró báyìí, máa sọ ohun tó oníkálukú, máa sọ ọ̀rọ̀ oníkálukú. But the bone of contention is that money. Torí pé mi ò even dórí àwọn ọmọ mi gan, oníkálukú wọn kàn ń eléyà ní ẹ go come 10,000, kò sówó lọ́wọ́ òun, iṣẹ́ gan ò lọ déédéé.
Bàbá, ẹ má jà, ẹ má gbọ́, ẹ má jà wí àtúnwí, ẹ má jà tún sọ̀rọ̀ lọ sẹ́yìn.
Yes, sir.
Ẹ jẹ́ kí á ní kí bàbá ó pè wọ́n, nọ́mbà ọ̀pọ̀lọpọ̀ wọn rèé. Ẹ jẹ́ ká sọ pé kí bàbá ó pè wọ́n, kí wọ́n wá. Bàbá, sẹ́yìn gangan lè pè wọ́n báyìí pé ẹ̀yin ẹbí mi, ẹ wá wò mí, àwọn èèyàn fẹ́ gbọ́. Ẹ má ṣe rí normally tí Nàìjíríà ń sọ ń sìn lágbára. Òótọ́ lẹlòmíín sọ pé kò sówó lóòótọ́. Ẹ ń bá lóun ò tí ì jẹun látànà. Bàbá, òótọ́ ni o, òótọ́ ni o. Nàìjíríà ẹ kàn bẹ̀ wọ́n pé ó da gbogbo ohun tẹ́ ẹ bá ṣe kán mọ̀ ní pé kán wá wò yín, àwọn tó jẹ́ family yín kán tiẹ̀ wá. Èmi ò tí ì rí wọn bí lẹ́ẹ̀kan. Bàbá, ẹ pè wọ́n kán wá wò yín. Tó bá jẹ́ pé o mọ́tò ni à ń dù ẹ̀.
No problem, kò sí wàhálà.
Ẹ sọ̀rọ̀, bàbá, ẹ kàn sọ pé no problem ni ẹnì kan wá wò yín.
Ó ti yá sẹ́ẹ̀.
Ẹ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ.
Bíọ́dún, àtijọ́ tó ti bá mi kẹ́rù wá sí Ìbàdàn níbi tí mo wà dé ní báyìí, ò pè mí. Mo pe nọ́mbà ẹ títí tí ò gbé. Kí ló ṣẹlẹ̀? Ṣé mi ìtọ́lẹ́ni tó yẹ kó wá wò, àbí bẹ́ẹ̀ ni mo burú sí ẹ tó? Gbogbo àwọn tá àdẹ̀jọ wa ní ṣọ́ọ̀ṣì, wọ́n ń béèrè, àwọn fámìlì yín dà, àwọn àbúrò yín dà, àwọn ẹ̀gbọ́n yín dà? Wọ́n ń béèrè yín. Bí ọdún, mo fẹ́ kó wáyè kó wá. Ìjọ tó bá dẹ̀ fẹ́ wá, kó pè mí. Ìrọ̀lẹ́ yìí náà màá pè ẹ́ títí alẹ́, màá pè ẹ́. Tó bá gbé kọ́ mi, wàá lè sọ time tó bá fẹ́ wá. Ẹ kó sọ fún ẹ̀gbọ́n ẹ̀ náà rálì bóyá ìjọ máa wá ni. So tó bá jọ̀rọ̀ owó mọ́tò, Màá gbìyànjú tẹ́ bá débí, màá gbìyànjú. Everybody ló mọ̀ pé nǹkan hard, but mi rò pé yẹn yẹ kó jẹ́ excuse yín láti bí ọdún kan pé owó mọ́tò, owó mọ́tò, owó mọ́tò. Ah ah, mo mọ tó wà ńlẹ̀ o, but ẹ jẹ́ ká gbàgbé nípa yẹn, ẹ jẹ́ ká gbàgbé nípa yẹn. So ti yé ẹ̀yin méjèèjì, ẹ wá dẹ́ kó dẹ̀ pé àǹtí mi lábẹ́òkúta náà. Bọ́n bá lè wá kán pè mí, mo lè fún wọn ní nọ́mbà pásọ̀ tí mo wà lọ́dọ̀ ẹ̀. Kì í ṣe pásọ̀ náà ní kí n kọ́lé sí Ìbàdàn o. Èmi ni mo sọ nǹkan tí mo fẹ́ o. Èmi ni mo sọ pé Ìbàdàn ni mo fẹ́. So kì í ṣe pé bóyá pásítọ̀ tí mo wà lọ́dọ̀ ẹ̀ ló sọ pé à ẹ̀ Ìbàdàn. Wọ́n tún bi mí gan pé ibo ló wù mí, mo sọ pé Ìbàdàn. So kó bá mi sọ fún àǹtí mi náà pé gbogbo nǹkan, whatever tó bá wà ń bẹ̀, tínú bá ń bí wọn, kàn máa bínú. Bẹ́ẹ̀ mi ṣẹ́ anybody o. Tẹ́yìn náà bá mọ̀ mi ṣẹ́ anybody. Gbogbo time yẹn, inú ìrora ni ọ̀tá mi wà. So mi ṣẹ́ anybody. So bó bá ṣe rí, màá pè ẹ́ lálẹ́, à lè jọ sọ̀rọ̀. Àwọn mẹ́ta tán tá a jọjọ́ mọ̀ ìyá nìyẹn. So ti yé yín? Àwọn méjì tó jọmọ mi, à ń sọ̀rọ̀ lórí WhatsApp. So ti yé yín sìn, à ń sọ̀rọ̀. Nọ́mbà wọn náà ó wà ń bẹ̀ yẹn.
Ok, mo ti rí nọ́mbà wọn. Bàbá, ẹ bá ń sún bàbá mẹ́yìn kí wọ́n á jókòó tí wọ́n lẹ́gbẹ̀ẹ́. Ẹ bá sún bàbá sẹ́yìn. Mo fẹ́ bẹ̀ ẹ̀yin ẹbí bàbá, mo fẹ́ bẹ̀ ẹ̀yin ẹbí wọn. Wọ́n máa kọ̀yìn báyìí, wọ́n máa kọ̀yìn báyìí. Mo fẹ́ bẹ̀ ẹ̀yin ẹbí bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi yọjú sí wọn. I want to plead, ẹ̀yin ẹbí bàbá, ẹ jọ̀ọ́, ẹ yọjú sí wọn. Bó bá ti wà ń jẹ́ pé èèyàn ń jà bíi kákúkọ́, béèyàn bá ń jà bíi kákúkọ́ kẹ́ẹ̀tẹ́, bó tiẹ̀ jẹ́ ẹ̀kan lẹ wá kẹwàá láfíà wọn. Ibi tí bàbá wà rèé o. Àwọn mo rí ọ̀pọ̀lọpọ̀ òṣèré tán wá bí tán wá wo bàbá náà. Bàbá bí wọn wọlé wá ni.
Wọ́n wá, wọ́n wá.
Àwọn òṣèré ọ̀pọ̀lọpọ̀ tó wá sọ́dọ̀ mi wá kí mi, tán wá kí Àgbàlá Gabriel, nínú àwọn bàbá wa tán jẹ́ òṣèré, mọ̀mọ́ wa tó jẹ́ òṣèré, òṣèré orí ìtàgé, tán bá wá, Àgbàlá Gabriel, níbo tẹ̀ ní ilé bàbá Suebebe máa níbẹ̀ yẹn ni, instantly wọ́n á dẹ̀ dìde, wọ́n wá kí wọn. Wọ́n wá mélòó mélòó ẹbí, mélòó mélòó ọ̀rẹ́, ará. Ẹ̀jẹ̀ wa, ẹ̀yin family wọn, pàápàá ọmọ wọn, pàápàá bọ̀dá tó jẹ́ first born wọn, ẹ wá kí bàbá. Nǹkan bàbá bàbá Wálé àbí nǹkan bàbá, nǹkan family náà ni. Bàbá ò ṣe mọ̀, ẹ wá bọ́ ẹ tí ẹ wá yọjú sí wọn, ẹ wá kí wọn. Mo gbọ́ pé wọ́n ní wọ́n ti lọ hospital tó ẹ̀ márùn-ún.
Bẹ́ẹ̀.
Ẹ̀mí lọ hospital.
Ẹlẹ́kẹfà.
Ẹlẹ́ẹ̀kẹfà.
Ní result tán lọ gbà wá ń sìn.
Ẹlẹ́ẹ̀kẹfà náà lọ gbà wá ń sìn, result tán lọ gbà.
Ẹ wọ́n máa mú sí UCH náà ni o.
Ẹ́?
UCH náà máa drop ẹ̀ sí. Ó di Thursday.
Àtúnṣe ń lọ náà Thursday.
Ní Thursday.
Wọ́n fẹ́ lọ ṣe test.
Ó ní nǹkan tán
Ẹ wá, ẹ wá sẹ́yìn mọ̀ nípa ẹ ti lọ.
Àjọ
Ó yá, kí ni ẹ yá, ẹ fún ẹ tètè sọ̀rọ̀, ẹ súnmọ́ bàbá dáadáa.
Wọ́n tún máa padà lọ ní Thursday, wọ́n fẹ́ ṣe test kan. Test yẹn gan 60,000 ni wọ́n pè wọ́n la máa ṣe.
Test yẹn.
60,000.
Yàtọ̀ sí pé a ti ń sanwó fún yín láti inú foundation, 250 ta sẹ́ǹsì bàbá ṣó ti tán ni.
Ọ̀. Ẹ sọ owó tí mo tún yá 25,000 lọ́wọ́ lady pupa yìí tí
Èé, Olódùmarè.
Mi tí fún.
Bàbá, kí gẹ́gẹ́ náà lẹ́yìn máa ṣe lọ́sípítù?
Kíní prostate yẹn ni problem tí Tí ó máa ń disturb ìtọ̀.
Ẹ̀wọ̀n prostate.
So wọn náà fẹ́ wò ó pé ó rò pé kó má lọ develop, kó má gbó di develop cancer. So wọ́n fẹ́ gba, wọ́n lórí kankan tó fẹ́ gbà níbi.
Ṣé wọ́n ti wàá gbà ni? Torí bẹ́ẹ̀ ṣe ń pòyì hospital yẹn, wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń lọ pé ẹ̀ ná less than 55,000 bẹ́ẹ̀ ṣe ń lọ.
Ah. Mọ́tò tó wá ń gbé mi bí lójúmọ́ Lójúmọ́ everyday.
Mọ́tò tó máa gbé wa nìkan 15,000 ló máa gbà.
Mọ́tò tó ń gbé yín lọ hospital lójúmọ́.
Bẹ́ẹ̀ ni, Samikra.
15,000.
Tó ń gbé yín lọ hospital lásán.
Bẹ́ẹ̀ ni.
Á gbé wa lọ, gbé wa.
Àwọn àwọn Owó tó ń send pé kí n fi jẹun, òun ni mo fi ń ṣe.
Àwọn tí mo fi tì yín náà ni wọ́n ń jíṣẹ́ fún mi. Ṣe mo pa à busy gan, so mo kàn ráyè láàárọ̀ yìí kí wọ́n wo bàbá ni, so.
60,000 mi.
Mi tí ẹ̀ mọ́ ń dábẹ́ ṣe.
Mi tí ní òní mi ṣe lè yọjú.
Ok, wọ́n tún ní kẹ́ wá again báyìí.
Thursday máa san.
Wọ́n ní kẹ́ tún wá ní Thursday.
Ẹ wọ́n náà fẹ́ mú nǹkan kan ní abẹ́ mi tán fẹ́ gbé lọ sí lab.
Wọ́n fẹ́ mú nǹkan lábẹ́ yín tó fẹ́ gbé lọ lab.
Ìyẹn náà fi máa mọ̀ pé
Ẹ má bínú, ṣàlẹ̀ ẹ má pariwo. Hospital wò lẹ́nu? Hospital wo ni wọ́n lọ? UCH. Okay, UCH, okay, it's a great hospital ni. Wọ́n yẹ kán dá yín mọ̀ gan.
Àwọn dà mí mọ̀.
Kò ṣé ò dá mi mọ̀ kò sanwó.
Pé yàn dá yàn mọ̀, kò sanwó.
Ah, kò kọ̀rọ̀ owó o. Pa fẹ́ rí dókítà lásán, 3,000 la máa san. Pé a fẹ́ rí dókítà lásán.
Èyí ní tọ́jú lọ sí báyìí.
Bàbá, now wọ́n lè fẹ́ ṣe test again.
Bẹ́ẹ̀.
Tẹ́ wọ́n tún dé test lẹ́fẹ́ lọ ṣe ń gbà yẹn o.
Mo ti ṣe yẹn.
Ẹ ti ṣe test kí ni? Test kí ni result ẹ̀dá ẹ jẹ́ àwò.
Result ẹ̀ Òun náà ṣe lọ gbà, wọ́n máa mú lọ sílé ọ̀dọ̀ dókítà ní lab.
Kí lórúkọ test ẹ lọ ṣe ń gbà yẹn?
Èwo? Lórí prostate náà ni.
Ǹtẹ́ kọ́ lọ ṣe ń gbà. Wọ́n ti ṣe yẹn.
Àti lórí prostate yẹn wọ́n ń wá kiri. Ìgbà tí wọ́n wá rí nsìn, wọ́n fẹ́ wò pé káwọn tó fún mi lóògùn àbí káwọn tó sọ pé wọ́n fẹ́ treat mi, wọ́n fẹ́ mọ̀ pé ṣé cancer ò ti wọ̀ ọ́. Nǹkan náà fẹ́ find out nìyẹn.
Ẹ wò, Ọlọ́run akókó ṣiṣẹ́ ìwòsàn yín pátápátá pátápátá.
Àmín o, àmín o, àmín o,
Pátápátá. Pátápátá pátápátá pátápátá. Ó lágbára o.
Ẹ tẹ́ bá rí nóòtù mo kàn mú ni mo fẹ́ rí yín.
Mo rí message yín, mo rí message yín.
Òun lọ̀rọ̀ ọ̀rọ̀ máa ṣe ń dùn mí.
Máa ń wò.
Ẹ tó kọ́lé sẹ́gbẹ̀ẹ́ mi. Ká ní pé ó ti ṣe normal thing. Irú owó yẹn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí, màá ná sórí ilé mi.
Bàbá, now ẹ̀ǹ tí ẹ fẹ́ lọ hospital báyìí, tẹ́ fẹ́ ṣe ìtẹnu wọn ní kẹtù mọ́ 6,000 wá.
Ẹ ní
60.
Ní Thursday, 60.
Bẹ́ẹ̀ni.
Ok, fine. Èmi á fún yín 60,000 yẹn.
Ok sir.
Tẹ́ ẹ̀ máa fún yín lọ́wọ́ ara mi.
Ẹ ṣé sir.
Máa fún yín. Kí wá ló tún kù lẹ́yìn yẹn?
Àdúró de result.
Ẹ̀ do the result.
Bẹ́ẹ̀ sir.
Tí result bá jáde, á gbé jáde sí live, á dẹ̀ fi hàn àwọn èèyàn.
Even mi sọ kankan nínú gbogbo fáìlì. Mo ní
Bẹ́ẹ̀ result eléyìí tó fẹ́ gbé wáyé, ètò tẹ́ ẹni wọ́n fẹ́ gba nǹkan kan jáde ní abẹ́ yín, ẹ̀hẹ́n, tó fẹ́ gbé wáyé.
Gbogbo ẹ̀ náà máa ṣe, gbogbo ẹ̀ náà máa ṣe photocopy.
Náà mò ń bọ̀. Ṣé result eléyìí tó máa gbé jáde yìí ló máa sọ tán máa ṣe fún yín?
Ẹ o. Bóyá oògùn ni o, bóyá operation ni o.
Tó bá ti dìrọ̀lẹ́ Wednesday, wọ́n bá mi kó 60,000 yẹn wá fún yín lọ́wọ́ ara tèmi.
Ok sir.
Ẹ lọ sí hospital.
Yes sir.
Ṣé ẹ tún máa nílò mọ́tò tó máa gbé yín?
Bẹ́ẹ̀ ni sir.
Mọ́tò máa gbé wa lọ, ó dẹ̀ máa dúró dìgbà tá a máa fi ṣe tán.
Èló mọ́tò gbà?
15,000.
15,000. Kí ló tún kù?
Owó doctor.
Tá a fẹ́ rí dókítà, 3,000.
Ó jẹ́ 18,000. Ẹ̀ kí ló tún kù?
Irọ́.
Ó dà, ẹ̀kẹ́ nìkan bá mi kẹ́ bá mi ẹnìkan ẹ bá ran bàbá lọ́pọ̀ lówó mọ́tò yẹn àti owó tó fi máa ń dọ́tà. I will give them ₦60,000. Wọ́n á lọ sí hospital. Now à ń fẹ́ rí result. Ṣé result yẹn máa bá yín dé ní Thursday?
Irọ́, Thursday náà fẹ́ mú kinní yẹn sí.
Náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ mú.
Ẹ̀ tó máa mú lọ sí lab.
Ok, wọ́n ẹ̀ṣẹ̀ mú, ẹ̀ tún ẹ̀ṣẹ̀ lọ again.
Ẹ mo wá lè rán yàn lọ. Owó mọ́tò ni mo sá fún lé ní báyìí tí mo ṣe ní kán bá mi lọ síbẹ̀.
Láti ok, kì í kò yẹ kó jẹ́ Thursday lẹ́fẹ́ lọ.
Èyí náà ní ká wá kí
Èní ló yẹ kẹ́ ẹ lọ.
Ṣe result kan tẹ́lẹ̀ ní last week tá a lọ, a lọ ṣe result kan tẹ́lẹ̀ ní last week tá a lọ.
Eh?
So Monday yìí náà wá ní ká wá gba result ẹ̀. Òun ní kejì mi lọ gbà ní UCH tó máa lọ fún
Tó máa lọ fún doctor.
Kò yé mi. Ok, test kan tẹ́ ẹ run, ẹ lọ gba result ẹ̀ léde báyìí.
Ẹ, ní
Ẹ o.
Òní náà ní ká mú wá.
Test kí nìyẹn?
Ẹni.
Test kí nìyẹn?
Lórí prostate yìí ni.
Lórí prostate.
Wọ́n ń wá kiri ni.
Ẹ wo, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ dókítà, ẹ̀yin ló yé, kò yé mi. Orí tí mo bọ́ fìlà, mo sí fìlà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ dókítà, ẹ̀yin ló yé.
So ikùn ẹ̀ pé ní ikùn mi wú ńgbà kan.
Ẹ.
Wọ́n ní òun ni.
Wọ́n ní prostate yẹn ni.
Òun ló kọ̀ ọ̀sẹ̀.
Now, very good. Wọ́n ti lọ gba result kan wá ń sìn.
Bẹ́ẹ̀ni.
Now, ní Thursday ẹ wà á lọ, wọ́n fẹ́ gba nǹkan kan ní abẹ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ yẹn kọ́ náà máa fún yín result o.
Ẹ ẹ ẹ. Wọ́n á tún fẹ́ fún mi ní date.
Ọjọ́ yẹn kọ́. So 60,000 náà pè yẹn.
Bẹ́ẹ̀ sà.
Ṣé wọ́n ṣojú náà sọ bẹ́ẹ̀?
Àṣejù adájọ́ lọ ni.
Ẹ̀mú náà bàbá mọ jẹ́ ń bí wọ́n lè rẹ̀ ń pàwọn èèyàn wà lórí
Àjọ máa ń wọlé sọ́dọ̀ dókítà ni, mi ń lé wọn sẹ́yìn.
Àjọ lọ ni.
Ní Thursday máa fún 6,000 yẹn. Kẹ́nìkan bá mi ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú owó mọ́tò, ẹnìkan bá mi ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú owó mọ́tò àti owó tó máa fi rí dókítà. Then bàbá rẹ̀ pẹ̀lẹ́ ní nǹkan kan lọ́wọ́ mọ́.
Ah, ilẹ̀ ti gbẹ tipẹ́.
Ah, ilẹ̀ ò ní gbẹ o, ilẹ̀ ò ní má sọ pé ilẹ̀ ti gbẹ. Ẹ̀yin ẹ wò mí tí ẹ mọ bí mo ṣe fẹ́ sọ, but ẹ̀yin tí kò ní sún tí ò ní rẹ́yìn máa ń sun mẹ́yìn tí ó ti mọ́ mi jù. Ẹ̀yin tí ò ní sún tí ò ní rẹ́yìn ní orí afẹ́fẹ́, ẹ má bá àwọn bàbá ràn o. Àgbà tán là ń gba ọ̀lẹ. Bóyá kán fi 10,000 ra ráìsì sílé, bóyá kán fi 5,000 ra gàrí sílé, bóyá kán fi 5,000 ra nǹkan ọbẹ̀ bí òjú tètè lọ, 5,000, 10,000, 2,000, 3,000, pé kán fi. Bàbá, ẹ pé nọ́mbà yín. Ẹ pé nọ́mbà yín, nọ́mbà yín, nọ́mbà yín, nọ́mbà tẹ́ ń lò.
Phone call.
Ẹ.
08029942662.
Again.
08029942662.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí, bàbá.
080 29 94 2662.
Ẹ pẹ̀lẹ́, bàbá.
Yes sir. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ ṣàánú mi o, ẹ dákun dábọ̀, ẹ jọ̀ọ́ o. Ẹ má wò mí ràn, ẹ dákun, ẹ ṣàánú mi o. Torí wọ́n ní tí n bá ṣe ọ̀rọ̀ pọ́sìtì gbogbo nǹkan yẹn ni màá tó lè rìn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, ẹ ṣàánú mi o. Àti jẹ àti mu gbogbo ẹ ṣàánú mi. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o, ẹ jọ̀ọ́.
Ó lágbára. Ta ló fẹ́ bá bàbá sọ̀rọ̀ níṣẹ́jú kan? Ta ló fẹ́ bá wọn sọ̀rọ̀? Ṣẹ́nìkan wà tó fẹ́ gbóhùn wọn ní bíbáyìí ká tó kú lórí ètò ní bíbáyìí? Is there anyone that wants to hear his voice? Bóyá ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀ kan tàbí ìkejì. Ta ló wà níbí tó fẹ́ bá bàbá sọ̀rọ̀? Jẹ́ ó wà níbí tó fẹ́ bá bàbá sọ̀rọ̀? Network yẹn gan ń sá ló ń sábọ̀ ní.
Inú ibi tá a ti kúrò yẹn ló dá.
Jẹ́nu yàrá.
Bẹ́ẹ̀.
Ibi náà dà, ibi live náà ṣe. Ó dà, ẹ pè, ẹ̀yin tẹ́ fẹ́ pè, tẹ́ fẹ́ WhatsApp, 07054900751. Ẹ má jẹ́ kán scam yín o. À ń béèrè owó lọ́wọ́ yẹn lórí Messenger o. We don't tell you to go and sow any seed. We will never chat you to go and do anything. We won't ask for your picture. Kò sí, we don't ask for anything on Messenger on. So tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀, come to WhatsApp. If you want to talk to us, come to WhatsApp, 07054900751. Àjọra àánú gbà o.
Àmín.
A ní bọ́ sọ́wọ́.
Àmín o.
Bàbá, Ọlọ́run ó ṣèyanu.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ bí àwọn èèyàn.
Ẹ ṣé o.
Ẹ
Ẹ̀yin èèyàn, ẹ̀yin tèmi, lẹ́ẹ̀kan sí, ẹ ṣàánú mi, ẹ dákun dábọ̀. Wọ́n ní bí iná ò tán lórí, ẹ̀jẹ̀ ò tán lè kan náà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín ni. Ọlọ́run ní gbàgbé yín. Ẹ má gbàgbé mi o, torí mi tí ì lè lọ bí iṣẹ́ mi dẹ̀ tí ì lè rìn. Ìdààmú bí mo ṣe máa rìn, bí mo ṣe máa ṣe wù ẹ́ náà ni mò ń bá káàkiri. Ẹ ṣàánú mi, ẹ má ṣe lé mi nìkan, ẹ ṣàánú, ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ má dá mi dá bùkátà mi. Ọlọ́run ní dábùdábù dá yín dá bùkátà yín o. Ẹ̀rí náà, ẹ̀rí lò, ẹ̀rí jẹ, ẹ̀rí mu, ọkàn yín náà balẹ̀ o. Ẹ ṣàánú mi. Tọrọkọ́bọ̀ owó náà ni o. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú fún mi o. Nọ́mbà mi ni mo ti pè yẹn. Ẹ tó bá fẹ́ ṣàánú mi, ẹ jọ̀ọ́, 08029942662. Ẹ jẹ́ n pè lẹ́ẹ̀kan sí, 08029942662. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ẹ ṣé o. Ọ̀nà yín á là o. Ẹ ní rí bànújẹ́, ẹ ní rógun àìsàn lórí ọmọ, dórí aya, dórí ọkọ. Ẹ ní rógun àìsàn o. Wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé o. Ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni o.